Máṣàbà sọ wọn ní ẹ̀sùn lórí ẹjá ìsàmì fún ọjọ́ máa. Ẹ̀dá kò ṣíwájú kí a tó mọ́ lọ kírun àbí kí ìbéèrè tó pọ̀. Ìyá ìbéèrè ẹyọ kan òní mo fẹ́ kí wọ́n bá wa yanjú náà báyìí. Wọ́n bá ti yanjú ìbéèrè náà tán, a gba ìdásítọ̀ Ọlọ́run, a lọ kírun. Àsìkò ìbéèrè ó sì wà fún wa tó pọ̀ dáadáa insha Allah lẹ́yìn ìgbà tán bá ṣe lẹ́kṣọ̀ ẹlẹ́ẹ̀kejì tán bi idhnillahi ta'ala. Àmọ́ ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ kán bá yanjú papọ̀ mọ́ topic tí wọ́n ṣàlàyé fún wa, ó ní pé láìpẹ́ yìí àfáà kan náà wá sí àdúgbò tiwa náà bí tí wọ́n láwọn wá ṣe ìdánilẹ́kọ̀ọ́, ṣùgbọ́n láwọn ọ̀rọ̀ kan tó ṣe pé ó burú jáì gan àti ẹ̀fẹ́ kan bá wa yanjú, ṣùgbọ́n ẹyọ kan nínú ẹ̀ tí ẹ̀ ló ṣe pàtàkì. Òun náà ni ọ̀rọ̀ Ànábì wa Isa alayhi salatu wassalam, eléyìí tí àwọn Christian máa ń pè ní Jesus Christ of Nazareth. A nínú ẹ̀kọ́ táwọn àlùfáà wa fi kọ́ wa àti lẹ́nu wọn bá tí ojú tiwa náà tó ìtawà rí kéde pé nínú àmì pálíkì a máa ń bọ̀, ó ní pé tó bá di àkókò kan Ànábì Ìsá padà bọ̀, Jésù padà bọ̀. Àmọ́ nítorí ìfẹ́ tako àwọn tá ń pè ní Christian yìí pé àníwọ̀n sí lójú ọ̀nà, àwa wo páwọn náà ń polongo Jésù ń padà bọ̀. Bóò ni Mùsùlùmí náà sì máa sọ pé Jésù ń padà kódà àwa náà bínú sọ̀rọ̀ débi pé kí ló kan Mùsùlùmí pẹ̀lú Jésù, ẹ fi Jésù lẹ̀ lọ́rùn kẹran tí ẹ dákun, ẹ wá ṣàlàyé débi àmì àlìkíyámọ̀ nísìnyí bá àwọn àmì kọ̀ọ̀kan rèé, àwa rí pé ẹ̀mẹ́nu báyìí ṣé lóòótọ́ ni ò sí lára rẹ̀ ní àbó ní àlàyé nínú ṣáájú ká tó lọ kírun. Jazakumullah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Adáwọ̀pẹ́ fún ọlọ́wọ́ba, àtọrọ salatu fún anábọ̀wà Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ nípa ipé Anábì Isa alayhi salatu wassalam ṣé ó ń padà bọ̀ àbí kò padà bọ̀. Eléyìí kò ń ṣe nǹkan tí ó rújú lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú. Anábì Isa alayhi salatu wassalam ó ń padà bọ̀. Ibi tí a ti ń mú ọ̀rọ̀ ìrun wa, ibi tí a ti mú ọ̀rọ̀ zaka wa, ta ti mú ọ̀rọ̀ àwẹ̀ wa, ta ti mú ọ̀rọ̀ hajji wa, ta ti mú ọ̀rọ̀ ìgbọ́lọ́nlọ́kan, ta ti mú ọ̀rọ̀ kádàrá ta ń sọ, inú ẹ̀ náà ni ọ̀rọ̀ pé Ànábì Isa alayhi salatu wassalam wọ́n pa, bẹ́ẹ̀ ni wọ́n kàn má gbélébùú. Ipe Ọlọ́run ọba ó gbé lọ sọ́dọ̀ rẹ̀ ni, inú ẹ̀ náà ló wà. Inú ẹ̀ náà ló wà wípé Ànábì Isa alayhi salatu wassalam ó ń padà bọ̀ wá. Sọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó ní wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahu. Ọlọ́run ní àwọn tán láwọn pa, wọn pa, bẹ́ẹ̀ ni wọn kàn má gbélébù. Ṣùgbọ́n àwọn Ọlọ́run ọba adankan ẹrú mọ́ wọn lójú. Wa innal ladhina ikhtalafu fihi lafi shakkin min. Ọlọ́run ní àwọn tí ẹnu wọn kò lórí ẹ̀ wọ́n ń ṣe iyèméjì ń pa ọ̀rọ̀ rẹ̀ ní. Ma lahum bihi min ilm. Ọlọ́run ní wọ́n nímọ̀ ń pa tán sọ illa ittiba'a dhann. Ọlọ́run ní wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ sọkúsọ ni. Wa ma qatalu yaqina. Ọlọ́run ní wọ́n pa á ní ti tòdodo. So a rí pé táwọn kan fi rẹ̀ ní pọ́n ti pa Ànábì Isa alayhi salatu wassalam. Ṣùgbọ́n àyà jẹ́ ká mọ̀ wípé wọ́n pa. Àwọn kan ní rárá, ó ti kú ni. Kò ń ṣe pọ́n pa, ó lọ sí ìlú Kashmir ní India nígbà yẹn. So ipe ibẹ̀ ló kú sí ni wọ́n dẹ̀ sí sí. Ọlọ́run ní bal rafa'ahu Allahu ilayhi. Ọlọ́run ní òun gbé lọ sọ́dọ̀ òun ni. Tá má béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ mùsùlùmí pé kí ni túmọ̀ bal rafa'ahu Allahu ilayhi, Ọlọ́run gbé lọ sọ́dọ̀ òun. Ìṣẹ́dà kó sọ wípé òun kìí ṣe pé Ọlọ́run bá gbé lọ ní tara, ṣùgbọ́n Ọlọ́run bá ṣàpọ́nlé rẹ̀ ní túmọ̀ rẹ̀. Eléyìí sì yóò máa tako ń tà ń bá bọ̀. Tabawo tọ́lọ́run bá ń sọ bọ̀ ní Ọlọ́run bá ní wa ma qatalu yaqina, wọn pa ní ti òdodo, bal rafa'ahu Allahu ilayhi, Ọlọ́run ló ń gbé lọ sọ́dọ̀ òun ni. So nasul Qur'an ta bá ní ká wo bó ṣe ń gbé bọ̀ wá, ó jẹ́ ká mọ̀ pé Ànábì Ìsá lọ sókè. Náà mẹ́rin tó ní Ànábì Ìsá alayhi salatu wasalam kò ní padà wá, ó ní láti sọ fún ẹgbà tí Ọlọ́run bá gbé lọ sókè, Tó wá ṣe kó gbà pọ́lọ́run bá gbé lọ sókè, ìgbà wo ló máa padà wá? Àbíbi tí wọ́n á sin sínú? Kò dẹ̀ sí ààrẹ gbà wá kan, bóyá ní al-Qur'an ní àbínú hadith Ànábì sallallahu alaihi wasallam pé sàárè ń bẹ ní sánmà. So ìgbà wo ló máa padà wá sí orí ilẹ̀? Eléyìí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló yanjú fún wa nínú hadith tó pọ̀ jantirẹrẹ, nínú Sahih Bukhari ni, nínú Sahih Muslim ni, àtàwọn tírà hadith mi. Ṣùgbọ́n problem ta ní lóde òní, ó ní pé àwọn kan bẹ tó ṣe pé wọ́n ní mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Nísìnyí gbà tí èèyàn kan ka English lásán ní àbólò ń ka Bible, ó wá fẹ́ máa sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Tánàbí bá ń sọ fún Umar radiyallahu anhu pé amutahawwikuna fiha ibn al-Khattab, tánàbí ní kó fi tó ra alẹ́, bó wá ní wọ́n tó ti ẹ̀ tó ipò èèyàn kankan lárúbá ò gbọ́. Tó bá lọ fẹ́ tún kankan ní sínú al-Qur'an náà wà ní kọ́lọ wáyé tó ní translation wá ní kọ́lọ̀ bá kó ṣàánú wa. Àwọn àfáà táwọn gbọ́ Lárúbáwá tán sọrú nǹkan báyìí, àwọn àfáà rẹ̀ fíú ti wọn. Kódà ní Nàìjíríà wá bíbáyìí, ṣe Gumi tán ní kò padà wá. Sheikh Bin Baz rahimahullahu ta'ala, refutation tán ṣe fún wọn ó ń bẹ nínú Majmu' Fatawa volume 8 or so. Tọ́dẹ̀ sọ fún ẹ lọ túbá ń bí eléyìí tẹ́ sọ yìí. Àwọn tó túnjó ní mọ́nu, àwọn bí Mahmoud Shaltut wọ́n sọ̀rọ̀ eléyìí, wọ́n refute wọn. Àwọn bí Rashid Ridha. Torí pé kí ni ọ̀rọ̀ ẹ̀sìn yìí ó rinlẹ̀ dáadáa, lára ń tá gbọ́dọ̀ gbàgbọ́ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam orí la yanzilanna Isa ibn Maryam, ọmọ Isa ọmọ Maryama yóò sọ̀kalẹ̀ hakaman adla, ní adájọ́ tí ó jẹ́ adájọ́ onídéédé. Wala yaksaranna salib, àwọn àgbélébù táwọn èèyàn ń ṣe káàkiri yóò nìkan máa dáwó. Wala yaksaranna as-salib, yóò máa dá gbogbo àgbélébù. Wala yaqtulanna al-khinzir, ẹlẹ́dẹ̀ táwọn àwọn Nasara tán jẹ yóò nìkan máa pa wọ́n. Wala yada'anna al-jizya, bákan náà ìtàn pè ní jizya, eléyìí náà yóò jẹ́ nǹkan tó ṣe wípé yóò gbé kúrò. Kí la fẹ́ ló ń bí eléyìí? Ó ní pé Ànábì Isa alayhi salatu wasalam kó fi rinlẹ̀ ipò orinlẹ̀ kó ń padà bọ̀ wá ní àwọn hadith wa mutawatira ní Sahih Bukhari, Sahih Muslim. Ẹni tó wá lóhun ò gbà yíhun, kí ló dé? Ó nítorí pé òun mọ Báìbù dáadáa, òun mọ̀ ń pa Ànábì Isa dáadáa. Bó ló ti mọ̀ ń pa Ànábì Isa dáadáa? Ṣé nínú Quran ló ti mọ̀ ń pa Ànábì Isa dáadáa àbí nínú Báìbù? Tó bá yẹ pé nínú Báìbù ni, ìtọ́lọ́wọ́ bá sọ fún wa nínú Al-Qur'an nípa Báìbù, òun náà ni pé yuharrifuna al-kalima min ba'di mawadi'ihi. Ọlọ́wọ́ bá ní wọ́n ń yí àwọn ọ̀rọ̀ ọnú ẹ̀dà. So Mùsùlùmí kò tí ẹ̀ kó lọ fọ́ọ̀kan. Ọlọ́ni wa nasu haddan mimma dhukiru bi, àmọ́yé nǹkan táwọn Ọlọ́wọ́ bá sọ fún wọn ni wọ́n ti gbé dànù. So ibẹ̀ yẹn ni wọ́n wá lọ jòkó tí ìtọ́lọ́wọ́ bá tó jẹ́ ká sọ lásán mọ̀ wípé wọ́n ń yí, wọ́n ń tọwọ́ bọ̀, wọ́n wá jòkó tí wá ló máa wọn copies oríṣiríṣi oríṣiríṣi version editions, gbogbo ẹ̀ ló ní o ti study ẹ̀ dáadáa. Alóò tí ẹ̀ gbọ́dọ̀ súnmọ́. Ní tó fi lè máa ní máa sọ fún Umar radiyallahu anhu pé walau anna Musa kana hayyan ma wasi'a illa tiba'i. Tí Musa bá ń bẹ láyé, kò ní option ju pé kó tẹ̀lé mi lọ. So tó bá bá àwọn mùsùlùmí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú Al-Qur'an, ó dẹ̀ sọ̀rọ̀ pa sunna Nabi sallallahu alaihi wasallam. Tàbá wọnú Al-Qur'an, ìtọ́lọ́wọ́ bá sọ fún Al-Qur'an ni pé bal rafa'ahu Allahu ilayhi, Ọlọ́run ló ń gbé lọ sọ́dọ̀ òun ni. Eléyìí ní lẹ́nu Al-Qur'an Karim. Na Allah subhanahu wa ta'ala ni wa innahu la'ilmun lis-sa'a fala tamtarunna bihi. Ọlọ́run ní fala tamtarunna bihi, ẹ gbọ́dọ̀ ṣe èméjì ń pẹ́ lára àwọn àmì alkiyama ni. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfóńtẹ́fsìrì dólé lórí. Bákan náà Ọlọ́run bá ní wa in min ahlil kitabi illa la yu'minanna bihi qabla mawtihi wa yawmal qiyamati yakunu alayhim shahida. Kò sí kanú àwọn tí wọ́n pera wọn ní ahlul kitab àfi kí wọ́n nígbàgbọ́ nú rẹ̀ qabla mawtihi, síwájú ikú rẹ̀. Ikú tani? Ṣe ikú Ànábì Isa àbí ikú ahlul kitab?
So in tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà dúró lérò ní pé ikú Ànábì Isa alayhi salatu wassalam, ìgbà tó bá padà wá, táwọn alùkìtàbì tán bẹ́ngbà ẹ̀ tán bá rí òdodo ní kálukú ó ní gbàgbọ́ nú ẹ̀. Eléyìí lọ́pọ̀lọpọ̀ àwọn àfún tafsir dúró lórí. Kí la fẹ́ lò ní pé kò sí tó tako wípé Ànábì Isa ń padà bọ̀ nú al-Qur'an Karim. Rádà ìtaari ó ní pé Ọlọ́run bá gbé lọ sókè. Ṣùgbọ́n ẹlòmí lè wá wò pé ṣùgbọ́n Ọlọ́run bá ti sọ wípé ẹ̀yà Isa, ìrẹ̀ Isa, inni mutawaffika wa rafi'uka ilayya, èmi Ọlọ́run Ọba máa ṣe tàwáfí rẹ̀, wa rafi'uka ilayya, máa dẹ̀ gbé wá sọ́dọ̀ mi, wa mutahhiruka minal ladhina kafaru, máa fò ẹ mọ́ kúrò láàrin àwọn tó ṣe kèfèrí. Bákan náà wa ja'ilu alladhina taba'uka fawqa alladhina kafaru ila yawmil Qiyamah, àwọn tán bá tẹ̀lé ẹ wọ́n máa borí àwọn tó ṣe wípọ́n ṣe kèfèrí jọ́ngbẹ̀ndẹ̀ alkiyama. Kí la fẹ́ ló mẹ́lẹ̀? Inni mutawaffika, ó lè ní pé Ọlọ́run sọ pé máa pẹ́, ilé ìlàfin sọ pé Ọlọ́run ọba ti pa. Àkọ́kọ́ ni wípé gbogbo àwọn àfún tafsir ni wọ́n fi rinlẹ̀ wípé tawafi ní èdè Lárúbáwá ó ní ìtumọ̀ tó pọ̀. Lára ìtumọ̀ tawafi òun ni alqabdu, kíyàn gba nǹkan. Tí má ní tawaffaitu haqqi min Zaid, ìtumọ̀ ẹni pé mo gbà kọbátù haqqi min Zaid, ẹ̀tọ́ mi mo gbà lọ́dọ̀ Zaid. Ara ìtumọ̀ tàwáfí kanu. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn fáwọn tafsir sọ. Wọ́n ní ní mutawafika, èmi Ọlọ́run ọba inni qabiduka, máa gbé ẹ, máa gbé ẹ, máa gbé ẹ, máa gbé ẹ kúrò ńlẹ̀, wa rafi'uka ilayya, máa gbé wá sọ́dọ̀ mi, wa mutahhiruka minal ladhina kafaru. Àríkó flow, inni mutawaffika, inni qabiduka. Àwọn afáàmì ní tàwáfá tọ́lọ́wọ́ bá ló ń bẹ̀yẹ ní mutawaffika, ìtumọ̀ rẹ̀ ní wípé inni munawimuka, máa kún ẹ lórun, wa rafi'uka ilayya, ma wá gbé ẹ lọ sọ́dọ̀ mi. Torí pé wàfáàtù ní èdè Lárúbáwá náà mọ́ ń túmọ̀ sí oorun. Ọlọ́run bá dẹ̀ lólé inú Al-Qur'an, Ọlọ́ni walladhi yatawaffakum bil-layl, walladhi yatawaffakum bil-layl, òun lòun máa ń ṣe tàwáfí yín lóru, wa ya'lamu ma jarahtum bin-nahar, ìtẹ́ẹ̀dẹ̀ ń ṣe lọ́sàn wọn Ọlọ́run bá lòun máa ń parẹ́. Ọlọ́ni Allahu yatawaffal anfusa hina mawtiha, ẹ̀mí tó kú Ọlọ́run ọba ló ṣe tàwáfí rẹ̀. Ètúmọ̀ sí pé Ọlọ́run ọba pa níbí báyìí. Allahu yatawaffal anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha, ẹ̀mí tí ó dẹ̀ tí kú ní ojú oorun tí ẹ̀ náà Ọlọ́run bá ló ṣe tàwáfí òun náà. Fayumsiku allati qada alayha al-mawt wa yursilu al-ukhra, ìtọ́ Ọlọ́run bá ti ní yóò kú òun ó di ìhun mú, èyí tí òun ò tí sọ pásíkò okú tí ẹ tó òun á release ẹ̀. So a rí wípé tàwáfíìsì ó túmọ̀ sí ikú, ó túmọ̀ sí wípé kéèyàn sùn. Èwo l'Ọlọ́run bá ló ń bẹ̀? Inni mutawaffika, èmi Ọlọ́run ọba máa pẹ́, àbí èmi Ọlọ́run ọba ó kún ẹ lórun, àbí èmi Ọlọ́run ọba qabiduka, máa gbé ẹ. Ìtumọ̀ mẹ́ta nù: máa pẹ́, máa kún ẹ lórun, máa gbé ẹ. Mẹ́tẹ̀ẹ̀ta ló ń lọ. Àwọn afáàrẹ máa sọ wípé idha thabata al-ihtimal batala al-istidlal, tí possibility bá ti ń wà, ó túmọ̀ sí pé a lè lò yẹn gẹ́gẹ́ bí ẹ̀rí. Gbólóhùn kan bẹ tó ṣe pọ́n lò ní sí, ó lè túnmẹ̀ ilé, ó lè túnmẹ̀ ilé, ó lè túnmẹ̀ ilé yìí. Ìwọ tó bá mú pé ìtumọ̀ eléyìí, ó gbọ́dọ̀ mú evidence wá. So tó bá sọ wípé ìtumọ̀ rẹ̀ ni pé màá pẹ́ ní ìtumọ̀ rẹ̀, so by this Isa ti kú, evidence dà ipò ti kú, ipé eléyìí ló correct. Tó bá ní ẹ̀yìn tí mo fi sọ bẹ́ẹ̀, ó ní pé ó lè túmọ̀ tàwáfí lè túmọ̀ ikú, ó lè túmọ̀ ẹ̀ ní ó tí mú evidence wá ń bẹ̀rẹ̀ ipé ikú ló ń refer sí bẹ̀yẹn, ó túmọ̀ sí pé ó lè rí evidence ní Al-Qur'an ní tó clear pé Ànábì Isa alayhi salam ti kú. So in tó kù sí ni kó gbanú Bible tó mọ́ ń gbà lọ láti lọ mú evidence wá.
A dẹ̀ ti rí evidence tó pọ̀ ní al-Qur'an gan wípé kí ni o gbọ́dọ̀ tẹ̀lé Bible. Yuharrifuna al-kalima an mawadi'ihi, yuharrifuna al-kalima min ba'di mawadi'ihi. Àti rẹ́lẹ̀ ìpé wọ́n yí ọ̀rọ̀. Wa nasu hadhan mimma dhukiru bi. Àti rí evidence eléyìí nínú al-Qur'an gangan pé o gbọ́dọ̀ di Bible mu. Ànábì dẹ̀ tún fi rinlẹ̀ fún Umar radiyallahu anhu ipé kò gbọ́dọ̀ sọ ipé òun fẹ́ máa ka Bible ni. Amutahawwikuna fiha ibn al-Khattab. Eléyìí ni lẹ́bẹ́ fún Umar as-sahabiyul jalil, ẹni tó mọ̀ ń pẹ́ ẹ̀sìn dáadáa, tó ṣe pé ó lè sọ wípé a òun ò bẹ̀rù pé òun lè ṣìnà, torí pé òun ti gba tírénì dáadáa, òun ti gbọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, òun ti ka Kùránì dáadáa. Ṣùgbọ́n Ànábì ṣe ń kọ́ṣẹ́ pé rárá, káwá sọ ẹni tí ó mọ̀ nǹkankan ní yóò wá ní kíní òun fẹ́ mọ́ lọ sínú Bible. Ó wá ka gbogbo oríṣiríṣi versions tó ń bẹ, ó wá fẹ́ fi gbá nǹkan tó ṣe wípé Ànábì sallallahu alaihi wasallam fi rinlẹ̀ nínú àwọn hadisi tó pọ̀ jantirẹrẹ, tó yẹ pé àwọn hadisi mutawatira ni. Wallahi musiba, kọ́nà ọba kó ṣàánú wa. Asin tó ń fi ṣorí kúkú yìí ní ibi ọ̀dọ̀ wọn náà ló ti mú in tí Kùránì rẹ̀ dẹ̀ kó ẹni wípé o gbọ́dọ̀ gbọ́rọ̀ wọn, kó jìnà sí ọ̀rọ̀ wọn. In tí Kùránì kọ́ wa nù. Ànábì tún fi yíwún rinlẹ̀. Ànábì wá ń sọ fún wa ní àdíthì tó pọ̀ wípé Ànábì Ìsá ń padà bọ̀ wá, tó tún sọ bí ó ṣe padà. Àwa fẹ́ gbàgbọ́. A nítorí pa nímọ̀ kan. Ìmọ̀ yẹn bó ló ti wá ṣe wà yìí ni àbí alọ́múnú àwọn tíra wọn? Problemu ńlá òlélẹ̀ náà káti ẹ̀wà sọ wípé tàwáfí tó ń bẹnu áyà pé ní mutawafika, ìtumọ̀ rẹ̀ ni wípé èmi Ọlọ́run ọgbó pẹ́. Iṣù kan tún wà ń bẹ̀rún. Kí ni iṣù yẹn? Ó ní pé Ọlọ́run bá ní ní mutawafika wa rafi'uka, wáwù lọ́lọ́run bá ló ń bẹ̀ yẹn. Ọlọ́run bá sọ pé ní mutawafika fa rafi'uka, ó ní ní mutawafika wa rafi'uka. Walwa la tufidu at-ta'qib wa la tufidu at-tartib. Tó bá lo wáwù ní èdè Lárúbá kò túmọ̀ sí pé ìgbàtẹ́lẹ̀ yìí ṣẹlẹ̀ tán lélẹ́ yìí ló tẹ̀lé. Tí má ní ja'ani Zaidun wa Amrun, Zaidu àti Amuru wa, ta ló kọ́kọ́ dé náà méjèèjì? Ẹ́? So a lè sọ pé Zaidu ló kọ́kọ́ dé, a lè sọ pé Amuru ló kọ́kọ́ dé. Ó bọ́ sí pé Amuru ló kọ́kọ́ dé, èdè Lárúbáwá là ń sọ yẹn. Ja'ani Zaidun wa Amru. Ṣùgbọ́n tí má ní ja'ani Zaidun fa Amru, ó túmọ̀ sí pé Zaidu ló kọ́kọ́ dé, Amuru ló tẹ̀lé. Ja'ani Zaidun thumma Amru, ó túmọ̀ sí pé kíni? Zaidu ló kọ́kọ́ dé, lẹ́yìn náà ó pẹ́ díẹ̀, ó ní Amuru wá dé. Èdè Lárúbáwá nù. So inni mutawaffika, káti ẹ̀ sọ pé èmi á pẹ́, wa rafi'uka, máa gbé ẹ lọ sókè. Èwo ló kọ́kọ́ ṣẹlẹ̀ nú méjèèjì? Ṣọ́lọ́n kọ́kọ́ gbé lọ sókè ní kọ́lọ́yẹ̀ tó wá pẹ́? Àbọ́lọ́n kọ́kọ́ paná kó tó wá gbé lọ sókè? So eléyìí àti nǹkan táwọn àfẹ́ẹ̀sì ti yanjú leléyìí. Ṣùgbọ́n ẹ̀kàn ráwọn èèyàn kan tí kìíní bá ti fọwọ́ bà wọ́n ni wọ́n mọ̀ sọ̀sọ̀kúsọ. Mo wo kan, wọ́n wo fídíò kèèyàn kan náà nú wọn tó náà sọ̀sọ̀kúsọ. Ó ní Imam Bukhari òun ṣọmọ Lárúbáwá, tó iná kò gbọ́ Lárúbáwá. Ẹni tá ń lẹ́ sọ yìí ní kọ́lọ̀ ọba kó ṣàánú wa ni. Ìwọ ṣọmọ Lárúbáwá ni wọ́. So túnmọ̀ sí pé wọn náà gbọ́ Lárúbáwá. Bàbá tó bí lọ́mọ ò kí ń ṣọmọ Lárúbáwá. Ó túnmọ̀ sí bàbá rẹ̀ náà ṣe kí ni, kò gbọ́ Lárúbáwá. So ṣùgbọ́n tí yẹn bá sọ yíò ní wọ́n á wo kókó mọ́ yíò. Bukhari tó ṣe pé kò sí gbogbo ibi táwọn mùsùlùmí wà lágbàáyé tí wọ́n ti respect ẹ̀. Hatta Al-Azhar wọ́n respect Bukhari bẹ̀. Ibi tí wọ́n sọ yí pé à ilé ìmọ̀nú, wọ́n respect Bukhari bẹ̀. Ṣùgbọ́n kọ́nà ọba kó ṣàánú wa, ìsọkúsọ pọ̀ láwùjọ lónìí. Ìgbà tí ó tún wá mú rẹ̀, ó ní ẹni tí àwọn àtọ̀hún wá, àwọn náà bẹ́ ń Saudi ń sìn. Èèyàn burúkú làwọn ará Saudi, àwọn tán bẹ́ ń Saudi ń sìn, àtọ̀hún wá ni wọ́n. Àwọn sàábí ànábì tán bẹ ní Mẹ́kà, Madina tẹ́lẹ̀, wọ́n ti kúrò ń bẹ́, wọ́n ti lọ Basra, wọ́n lọ Kúfà, wọ́n lọ Egypt. So ìmọ̀ wọn, wọ́n ti kó lọ sí Egypt. So àwọn olówó padà wọ́n wà ní Saudi ń sìn, àwọn àtọ̀hún wá, àwọn àjòjì náà wà ní Saudi ń sìn. Ẹ wo bí wọ́n mú rẹ̀ o, ìmọ̀ wọn, wọ́n kó lọ sí Egypt.
Ó dẹ̀ fẹ́ máa ṣe rọ́dù fún èèyàn kan nú àwọn tanjẹ́ tí wọn náà ní tẹ́lẹ̀. Ó ló mọ kéwú ńgbà tó ń bẹ mọ́ríkàsì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò mọ kéwú mọ́. Kí ló jẹ́ òjò mọ kéwú mọ́? Gbà tó lọ Egypt. Egypt náà ni ó ti gbé ìgbékúgbé wá o, ẹni tó ń ṣe rọ́dù fún yìí o. Ó dẹ̀ sọ pé ìmọ̀ àwọn sàábé ń bẹ ní Egypt. So ẹkẹ́ ní pẹ̀lú ní akẹ́mọ̀ yanu akẹ́mọ̀ sọ gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ṣùgbọ́n wọn yẹn báyìí tẹ́ bá ti rí wọn ní abẹ́ ń gbọ́rọ̀ wọn, ẹ ti mọ̀ wípé àwọn èèyàn kan ń lò wọn ni, wọn dẹ̀ mọ̀ pọ́n ń lo àwọn. Ìgbà tó sọ gbogbo tí ó sọ tán, ó wá sọ̀rọ̀ ń pa tán bá máa tí òkú bá kú, tí wọ́n bá tó bá di pé wọ́n sí òkú gbogbo mọ́ ṣe gbogbo àwọn nǹkan rẹ̀. Ìgbà tí ó bá tún kó ti àdísì Buhari ló bá tún mú wá. Àdísì yẹn ló fi ṣe bẹ́sìsì tó fẹ́ mọ́ explain. Ẹ ṣe máa rí páwọn èyí kan takora wọn ni.
Wàá tí ò mọ̀ tó.
Buhari tí ó mọ̀ kí ó tí ó gbọ́ Lárúbáwá, ó mú àdísì tó wù ń sin nítorí pó bá ìfẹ́nú ẹ̀ mú. Ẹ àdísì Ànábì ò ń ṣe wá yìí, kí ló dé? Torí pé Ànábì sallallahu alaihi wasallam, ìgbà míì náà ó ti sọ ipé antum a'lamu bi umuri dunyakum, èyí lẹ́mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ayé yín. Bẹ́ẹ̀ ni hadith tó bẹ̀rù Sahih Muslim ni, ṣùgbọ́n láwọn riwayat míì tó ṣe pé tẹ́yìn bá wo àwọn riwayat yẹn, eléyìí ó clear síyàn. Ànábì sallallahu alaihi wasallam ó suggest fún àwọn èèyàn yìí pé ẹ ṣe má fi kíní polling ten fi síbi kíní ní kẹ́ ṣe ìgbáralé bóyá ó lè wù dáadáa. Ànábì rẹ̀ sọ fún wọn ipé innama dhanantu dhannan fala tu'akhidhuni bi dhann. Àbálẹ́lẹ́ yìí o, ẹ má mú pẹ̀lábà. Ó ti sọ̀rọ̀ pé eléyìí tí mo ń sọ fún yín kò ń ṣe wáyìí, ṣùgbọ́n ká wá lo eléyìí sí ká generalize wípé ọ̀rọ̀ Ànábì ò ń ṣe wáyìí, ọ̀rọ̀ Ànábì tí ó ń ṣe wáyìí náà ló tún wá mú. Áyà tó gùn jù nú Al-Qur'an tó ń sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ kátàkárà, tó sọ̀rọ̀ ń pa rìbá, ṣáà lè gbádànù ká ní antum alamu bi umuri duniyakum. So jama, à ń sọ lè fúnra wa ká lè mọ́ torí ọmọ ìyá ni wọ́n. Ẹni tán ló wá sádúgbò yìí tó ń sọ nǹkan yìí bó ṣe ń sọ káàkiri nu, òun àti ẹni tá ń sọ yìí wọ́n jọ ń mìtì náà tí wọ́n jọ ń tọ́jọ́ rara wọn lọ́wọ́ níbi eléyìí. Eléyìí mọ̀ Lárúbáwá díẹ̀, èyí ò gbọ́ Lárúbáwá, so wọ́n jọ ń múra wọn jọ ń tira wọn káàkiri ni. Ṣùgbọ́n ìkíní kejì wọn ní in tí ó wọn mọ̀ ń pẹ́ ní tí wọ́n ń sọ. Kọlọ́bà subhanahu wa ta'ala kí ó ṣàánú wa. Wallahu a'lam.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ba'd. Jazakumullahu